Àwọn ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú àná, ìyún Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, wọ́n máa ti fẹ́ máa sá kúrò lẹ́yìn ẹ̀, pàápàá ní agbègbè ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ tó jẹ́ ìjọba ìbílẹ̀ tó tóbi jù ní ìpínlẹ̀ Èkó àti Nàìjíríà. Wọ́n ti ń sá kúrò lẹ́yìn ẹ̀ o, wọ́n sì ti fẹ́ sá lọ sí ẹ̀yìn àwọn alágbára míì tó ń ṣàkóso ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ báyìí. Ẹ rántí wípé lásìkò tí nǹkan sì fi ń da láàrin Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá àti ọ̀gá ẹ̀ nídìí òṣèlú, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, Arẹ́gbẹ́ṣọlá ló ń ṣàkóso ẹ̀. Tinubu kò lè lọ́wọ́ ní bẹ́ẹ̀ ni kò sẹ́nikẹ́ni tí wọ́n bí dáa tó lè gbéná wojú Arẹ́gbẹ́ṣọlá lálímọ̀ṣọ́. Gbogbo ohun tó bá sì ṣe, kò sẹ́ni tó lè yẹ̀ wò. Kódà Tinubu fúnra ẹ̀, ó ti gbọ́kànlé Arẹ́gbẹ́ṣọlá, ó ti gbàgbọ́ pé gbogbo nǹkan tó bá ṣe níbẹ̀ ó tẹ́ òun lọ́rùn, òun náà fọwọ́ sí i, nítorí pé ibẹ̀ ni ìbò pọ̀ sí jù, ibẹ̀ ni ìjọba ìbílẹ̀ tó tóbi jù. Arẹ́gbẹ́ṣọlá òun náà sì kájú ẹ̀, ó ń ṣàkóso ẹ̀. Ṣùgbọ́n látìgbà tí àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu tó ti dàrú, pàápàá lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022, ó ní ọ̀rọ̀ ò ti rí bákan náà mọ́. Ṣùgbọ́n pẹ̀lú bí àárín Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá sì ṣe dàrú, Arẹ́gbẹ́ṣọlá ìní ó sì ń darí ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, eléyìí tó jẹ́ kó máa ya àwọn èèyàn lẹ́nu wípé ṣó ń lo nǹkan fún Tinubu àti àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC ni, nítorí pé kò ṣe ẹgbẹ́ òṣèlú APC lọ́sùn mọ́, ó sì ti ń ṣàtakò Tinubu, ṣùgbọ́n síbẹ̀ òun ló sì tún ń darí gbogbo òṣèlú ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Ṣá o, ní ọdún yìí ni Tinubu ṣẹ̀ṣẹ̀ jí gìrì láti gba ìjọba kúrò lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá ní Àlímọ̀ṣọ́, pẹ̀lú bó ṣe jẹ́ pé gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó fẹ́ díje du ipò alága ìjọba ìbílẹ̀ nínú ètò ìdìbò alága ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ 12 oṣù keje ọdún tá a wà, the 12th of July 2025, ìní wọn jẹ́ kán rí tíkẹ́ẹ̀tì gbà, tí a sì gbọ́ pé Tinubu ti pe ìpàdé àwọn alágbára lálìmọ̀ṣọ́, tó sì yan ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, Honourable Bisi Yusuf, àti ọ̀kan pàtàkì lára àwọn olùrànlọ́wọ́ pàtàkì fún Tinubu tó tún jẹ́ igbákejì gómìnà Èkó tẹ́lẹ̀, arábìnrin Adéjọkẹ́ Orílópé Adéfúlérè, òun ló ní ká máa ṣàkóso gbogbo ètò òṣèlú ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Ṣá ò ní báyìí, lẹ́yìn tí wọ́n ti ṣe ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú APC fún ètò ìjọba ìbílẹ̀, ìdìbò alága ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Èkó tó ń bọ̀ lóṣù keje yìí, níṣe ni gbogbo àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá ò rí tíkẹ́ẹ̀tì gbà. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kí tàwọn ọmọlẹ́yìn ẹ̀ kan má bàa gbé, wọ́n ti ń sá kúrò lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá báyìí o, wọ́n sì ti lọ ń tò sẹ́yìn Ọ̀nàrẹ́bù Bísí Yusuf àti arábìnrin Adéjọkẹ́ Òrèlópé Adéfúlérè tí Tinubu fi ṣe adarí àti aṣíwájú APC níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ báyìí, tá a sì gbọ́ pé omi ti ń gbẹ díẹ̀díẹ̀ lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó.